Nígbà tí wọ́n gbéwèé dé lóru láti Bẹ̀nẹ̀, bàbá tó gbé ìwé yẹn wá, onílé kẹta ni ọba náà. Ó gbé ìwé dọ̀rọ̀ bàbá, ó ní bàbá Àtáọ̀jà yẹn, ó ló nífẹ̀ẹ́ mi tán. Ó lóun dọ̀rọ̀ bàbá láago 2 òru, ó ní bàbá mú bá rò pé gbé wá lọ sọ fún president Bẹ̀nẹ̀ pé ọmọ mi ni mo sign fún, lọ fi hàn Buhari pé èmi Àtáọ̀jà sign pé ọmọ mi ni gbowó wọn gbọdọ̀ gbé wálé láti Bẹ̀nẹ̀. Àwọn bàkẹ́ sá. Ó ní Ọọ̀ni tẹ̀ ń wò yẹn, ó ní gbogbo ọjọ́ ojúmọ́ tílẹ̀ bá ti mọ́, tí ojúmọ́ rẹ bá ti mọ́ báyìí, ní Ọọ̀ni máa ń ṣe ètùtù sí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, pé gbogbo ibi tẹ́ ẹ bá wà, kẹ́ mọ́ lọ́rí, kẹ́ mọ́ bọ́rí, ikú ọ̀gbọ́dọ̀ páyé, ilẹ̀ Yorùbá ọ̀gbọ́dọ̀ dàrú. Bàbá mi wá ní láàrin ọdún kan, ọjọ́ kan ṣoṣo pé ní Ọọ̀ni máa ń fi sinmi, ó lóun nìkan ló sì mọ̀. Ẹ máa ṣe kábíyèsí lọ́wọ́. Bàbá mi ní gbogbo ojoojúmọ́ tílẹ̀ bá ti mọ́ ni Ọọ̀ni ọmọ ṣe ètùtù pé ẹni tó lóko kọ́bọ̀ rí, ẹni tó lodò kọ́bọ̀ rí, ẹni tó lójú ogun kọ́ wálé lẹ́rọ̀. Bóun ni bàbá òsì wá rán ọmọ rẹ̀ ń sẹ́ tọmọ wà dé tó lòdù bàbá òun lọ, ó sì wọ̀. Ẹ bá ń ṣe kábíyèsí bọ́ọ̀ ni. Ọlọ́run lọ́rẹ́ bàbá wa àti ń jẹ Ọọ̀ni, bàbá eléyìí tún ẹnu bá ní kí kò tiẹ̀ sí àdúrà tí wàá lè ṣe fún bàbá yìí. Àárọ̀ lọ́run mi ò rí Jésù, bàbá mi sọ fún mi lẹ́ẹ̀kan, mi ò rà nàbí sallallahu alaihi wasallam, ṣùgbọ́n mo rí bàbá Ọọ̀ni nínú ìwé ìtàn. Nígbà táwa kéré kí n tó Ifẹ̀ náà mo ti gbórúkọ Ifẹ̀ náà mo ti ń jẹ́ Sunday ọmọ bàbá Ìgbòho. Nígbà bàbá Ìgbòho wọ́n sọ ní Sunday Ìgbòho, bí tí mo ti gbórúkọ náà lọ́nà rẹ̀ mi tó ti ṣàdúrà fún mi tí mo ti gbórúkọ náà lọ rẹ̀ tí mo wá ń gbé káàkiri ayé. Bàbá ilé ìtàn wò yìí kò lò rárá nú ayé tọ́lọ́ lọ́run wá wá ṣe tutù, wá ṣe tutù yẹn kálàfíà wà lórílẹ̀‐èdè Yorùbá ni yóò lò tó wà náà sọ ti yẹ sínú ayé. Ọjọ́ tí mo wá, ẹ rí i pé ẹ̀ẹ̀kan tí mo ti wá, tí mo yọ wọlé wá kí bàbá, tí mo délé padà ibi tí mo tún lọ sá pamọ́ sí sókòsò kẹtọ́ fi fúlì mi. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá ọ̀rẹ́. Bàbá Olúgbọ́n gbà mo padà dọ́dọ̀ rẹ̀, ó ní ibo ti lọ rọ́ọ̀ ni mo ní ọlọ́rọ̀ ọ̀rọ̀ ti yẹn jù. Ó ní mo sọ̀rọ̀ fún ẹ pé bàbá rẹ̀ ládọjọ́ ó dúró bàdàn láìpẹ́ yìí, Ọ̀ní ọ̀ṣáájú àwọ̀ tẹ̀lé lábàáyé ọ̀rẹ́ lọ́ba máa pọ̀ ní. Ó sì ní bẹ́ẹ̀, ẹ bá ṣe kábíyèsí bàbá ọ̀rẹ́. Gbogbo ẹnikẹ́ni tí ìbá wa jẹ́ ọkùnrin ni obìnrin ni, tó bá ní òun bínú bàbá òní ilé ọ̀pá àwọn ẹlẹ́nu. Àwọn òdàdó àsọ fún yín pé bàbá mi kọ́nà jẹ́ ẹni yẹn pẹ́. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé ni ẹni tó bá ti ya wèrè tí ọmọ tí ń ṣe mọ́nú ọpọlọ ní ó sọ pé bàbá ọmọdé ní ìjọba ọmọ tí ń ṣe mọ́ ni ní kékeré ní tó bá lójú inú tó lóye tó jẹ́ àgbàlagbà náà mú yóò mọ̀ pé bàbá yìí Ọlọ́run pé wá ní bàbá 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 ọba tí gbàdọ̀ balẹ̀ balẹ̀ ọ̀rẹ́. Bàbá Ọlọ́run ti ẹ wá, ẹ sì ti ẹ̀yin olórí adé gbogbo àfihàn àfihàn ìdúdú ìlú. Ọlọ́run wa rán yín wá sí wa, sùúrù tẹ́ ẹ ní tí ẹ ń kó gbogbo nǹkan mọ́ra. Mo ti ní màá wá ní tẹ́lẹ̀ gbogbo ẹ̀yin ò bínú sẹ́ni kankan, kó fọ́lọ́n tọ́lẹ̀ mi búra, bàbá ò bínú sẹ́ni kankan. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń ṣe bí kọ̀ǹdọ̀ kan ń dún tí bá tí wọ́n ń bì lọ́nà kan tàbí kejì, Ọlọ́run ló fi ń so lórí. Èmi mọ̀ ọ́nà ọkàn mi pé gbogbo ẹ tí ń dé adé lórílẹ̀ ayé tá a wà ẹ̀yin lọ́lọ́run fún number one. Èyí kò ṣe pé mo ń yọ sọ ìjọba ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tó lè ní ṣe bẹ́ẹ̀, ìjọba lè fàṣẹ sí. Èmi kọ́ ni mo kúkú sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń bínú mi lórí yìí, ẹ̀ ń bínú lásán ni, torí èmi kọ́ ni mo ṣe bẹ́ẹ̀, ìgbà ẹ lọ bínú síjọba tó ṣe ni. Ṣùgbọ́n bàbá, àwa ọmọ yín ọ̀tọ̀ ló ń tá a bá wá lé ní á wà lórí yẹn náà lọ́tọ̀. Ẹ fà ìgbà wá á pè ní tì ẹ̀yin lólórí gbogbo àwọn ọba yòókù náà lá fún lẹ́tà àdèmọ̀ fún wọn jẹ wa, àṣẹ Ọlọ́run ni gbogbo wọn jẹ wa. Afẹ́kẹ́ wà lójú kan, ẹ ti dolórí, ẹ ti dolórí náà. Níjọ́ tá a bá pè mí tì yẹn, ẹni tí ọba wá ìyẹn la mọ̀ fún ọ̀tá ọba ọ̀tá Yorùbá ni. Gbogbo ayé náà rẹ̀ ni torí ṣe fídíò rẹ̀ lọ́tọ̀ ni. A pè mí tì yẹn, mo lè mọ̀ pé àbá mi jẹ mi. Wọ́n sọ ẹ sọ mi tẹ́ bá fẹ́ ká fi sí. A pè gbogbo ọba wa bí náà là á fi sí. Gbogbo ọba ó sì wá bí. Ọba tí ọba wá bí, a ti mọ̀ pé ọ̀tá wa lẹ́ Yorùbá ni. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Mo lè mọ̀ pé njọ́ náà mo mọ̀ kọ́rọ̀ tí ó pẹ̀lẹ́ ní ọ̀rọ̀ tí gbogbo nǹkan ṣe tí gbogbo tí ó ṣe kù lẹ́ni.
Ọlọ́run jẹ́ ká rí i bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́nu. Ẹ̀yin ni ẹnìkan sọ̀rọ̀ fún mi lẹ́nu, ó ní kí ló táwọn ọba yòókù kì í ṣe bí bàbá òní yẹn. Ó ní ọbọ̀ kì í ṣòṣèlú, ó ní àti olóṣèlú àti ẹgbẹ́ Accord àti APC àti ọlọ́ba bàbá oníjọ ọlọmọ mi gbogbo yín. Ó ní bọ́ba tí wọ́n ṣe nìyẹn. Ẹ̀ mọ̀ ní ẹni tí ọba mọ orí ẹ̀ á ṣàlàyé fún wọn. Àtòsó ni àtàjẹ́ ni bàbá mi lọ́lọ́run rán. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yóò tí bàbá mi sọ̀rọ̀ yẹn fún mi, àyà mi já. Mo ní ó ní bẹ́ẹ̀ ni, ó ní òní tí mo ń wò yẹn, ó ní lórí ni, ó ní mọ̀ ń ṣe ètùtù àlàáfíà sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá pé ká mọ̀ lọ ní ká mọ̀. Ó ní ọjọ́ kan láàrin ọdún kan ní òkè fi ṣe tí fi sinmi. Ó ní òun nìkan lọ́mọ ọ̀nù ara ẹ̀. Ọlọ́run ti tẹ̀kùn lẹ́nu àdúrà wa náà ni Ọlọ́run ti tẹ̀kùn lẹ́nu. Ẹ̀sọ́ lẹ́ẹ̀kan ẹni ọmọ mi ló nílé rẹ̀, ẹ̀sìn gbogbo lẹ́kùn ọba tó wà wọlé. Bàbá, Ọlọ́run bá tó ní ló tó fi yín síbẹ̀ yóò ṣílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní yóò ṣílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní èmi yóò ṣílẹ̀kùn gbogbo ayé fún yín. Sí fún yín. Mo lọ sílẹ̀ Yíbò lọ́dọ̀ àwọn tòkólò, mo wá lọ mítì ọba bẹ̀, mo rán àwọn ọmọ rẹ̀ wá kí kábíyèsí. Ó ní Ọọ̀ni ní olórí gbogbo àwọn nfọ. Ó ní ilẹ̀ Yorùbá làwọn ti wá, ó ní Ìjẹ̀bú làwọn ti wá. Mo ní, "Are you sure?" Ó ní yes. Ó ní Ọọ̀ni is number one in our team. Wọ́n á rí i pé ilé ìmọ̀ kan kàṣí ara nígbà Ibo kẹ́ gbà fọ́ ni gbogbo lẹ̀kẹ̀ tó kó sọ́run gbogbo ẹ̀, Ọlọ́ọ̀ni number one. Ta ló wá kù tí ò ní gbà? Àwọn ètò ìṣe Yorùbá ti wá o, òun náà tó wá ń kílòmù pé Ìjẹ̀bú làwọn gan ti wá. Orí omi gbogbo ọ̀dọ́ tí wọn omi lọ́mbẹ̀ ni kò sí nǹkan kan. Mo méjì ọba tí ò níye ní Benin Republic, wọ́n lọ Ọọ̀ni lọ́lọ́run fún. Mo méjì ọba ní Togo, wọ́n lọ Ọọ̀ni lọ́lọ́run fún. Mo méjì ọba ní Benin abẹ́ Abidjan, wọ́n ní Ọọ̀ni lọ́lọ́run fún. Ọlọ́run bá ló ṣe níbẹ̀ o. Àwọn ọmọ yín á pè mí tì yẹn, á lè mú lẹ́tà wá sí àwọn àmùfún yẹn fún wa dé àwa ìfẹ́ ti gbogbo ọba pátápátá wọn wà bá yín, ẹ wá sábà fún everybody. Ẹ dẹ̀ fi dáwọ́ ọmọ yín lójú pé gbogbo ọmọ Oòduà pátápátá o, gbogbo ọba ilẹ̀ Oòduà náà ló wà níbà lọ́dọ̀ ìfẹ́ jẹ́ olórí gbogbo wa. Kò sí àlà, kò sí ìjà kankan, kò sáyé, kò sí kankan mọ́, kò sí dúpọ̀ kankan mọ́. Ẹ rí i pé iṣẹ́ tẹ́ ẹ gbé fún wa, ọ̀nà rẹ̀ ó tún di inú tiwa gan, ìdúró láwọn fi ń jàjà yẹn àti wá di aríléyẹn ká nìyẹn. Ọdún náà èmi aríléyẹn ká lè nígbà tẹ́mi ti dọ́mọ yín tẹ́lẹ̀, èmi kò síbi tí gbogbo àwọn tẹ́mi tó ń bá tẹ́lẹ̀, ọmọ ọ̀nì náà ni gbogbo ọba tẹ́mi mọ́ lọ́nba wọ́n dẹ́gbà. So kò sí bá ti dé bá ti dákọ̀ bàbá, ó mọ sílẹ̀kùn fún mi straight ni. Ọlọ́mọba tó ní yọ̀mọ̀ sílẹ̀kùn fún gbogbo ẹ. Irú ẹkùn tí ẹ pàṣẹ rẹ̀ olóyún tí mo wá ẹni àlàáfíà ó délé ni pé àyọ̀gbà ẹni ogun tí mo tó tógun tó lọ yẹn, bàbá mi lógun yẹn lé o, Sunday ó lé pa o, ṣùgbọ́n ọba tó ní mímọ̀ pé mo tó tì ọ́ nínú ọkàn, nínú ara, ní gbogbo nǹkan mo fi dúró tì ọ́. Mo sì ń sọ pé nǹkan kan ò ní sí ọ, o sì dé bá mi láyọ̀. Security rẹ tó bẹ̀rẹ̀ nígbà tó lé láìpẹ́ gbogbo ọ̀sẹ̀ tó ó sì sẹ́tù. Security tí mo wá sọ fún yín nígbà tá a dífà ifá nílò ẹkùn ní ká mú pé ìrú ẹkùn, pé ìrú ẹkùn òun ní ká mú, torí pé ifá ìrú ẹkùn, ifá tó lágbára ni, pé òun ló yẹ ká ṣe àdẹ ìgbà bẹ́ẹ̀. So àwa ń fi lọ́lẹ̀ káàkiri. Mo bá bàbá mi tó jẹ́ ọmọ yín, ààrẹ orílẹ̀-èdè, mo bá wọn sọ, wọ́n lè pàṣẹ pé ó dà bẹ́ẹ̀. So wọ́n fà mí lé IG lọ́wọ́, wọ́n fà mí lé àwọn SS náà lọ́wọ́, òun bá ṣe káàkiri. Ó dà bíbà yìí, àwọn ọlọ́pàá ara ti kankan wọ́n tẹ̀lé, wọ́n tẹ̀lé jáde, wọ́n ti ń wọ inú igbó káàkiri, wọ́n tẹ̀lé wa láti mọ nǹkan ìbọ̀ bí nǹkan yẹn ṣe ń lọ. So now àwa ti fi ti Ọ̀ṣun lélẹ̀, ọmọ yín Fẹ́mi náà ní àfi ṣe olórí àwọn olórí bíbá. Lọ́dọ̀ bàbá nígbà tí wọlé tó bàbá, ìjà tí mo jà ẹ́ mo jẹ̀bi, màá jàre. Ẹ̀mí yóò kún bàbá, ẹ̀mí yóò kún, ẹ̀ ní parẹ́ láéláé. Oríṣiríṣi ọ̀rọ̀ mo gbọ́, mo ní màá dọ́dọ̀ bàbá mi, màá sọ fún wọn. Ọba everybody ní ẹ̀sọ́bọ olóṣèlú, ẹ̀sọ́bọ olóṣèlú. Ọba olóṣèlú àti PDP o, àti Accord ní o, àti APC o, ọba gbogbo wọn làtàwọn jẹjẹ gbogbo àwọn.
Ẹ ṣe kábíyèsí o.
Bàbá ò sílẹ̀gbẹ̀ẹ́ nìkankan. Bó bá tiẹ̀ jẹ́ pé èèyàn ẹ bẹ́ẹ̀ bá bímọ 10, èèyàn àwọn bàbá ní èèyàn fẹ́ràn kan jù kan lọ. Èyí tí èèyàn bá fẹ́ràn inú ìsàlẹ̀ dodo ní ọ̀wà kò ṣeé sọ síta. Ṣùgbọ́n wípé bàbá Àtáọ̀jà support, èmi mọ̀ lọ́kàn mi pé Bàbá everybody ni bàbá Àtáọ̀jà jẹ́. Ẹnu mi sì gbà bẹ́ẹ̀ mi bá wọlé dé lọ́la, Àtáọ̀jà lọ́ba yìí. Torí pé ayé ta wà yìí, òbírí ni. Téèyàn bá sọ pé bàbá Tinubu ó ṣe president Nàìjíríà, ayé kọ̀sẹ́ tí ò ní jiyàn. Bàbá mi, kò sí ẹ̀dá tí ò ní jiyàn, ṣùgbọ́n gbàtọ́ lọ́run lásìkò tó fún ó débẹ̀, yóò sì lọ́dún 8 àgbàgbà tó lọ́jọ́ èdè, torí pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀ kẹsí di ọmọ ẹlòmíì. Bàbá mi, ẹ kún lẹ́mi gan, ẹ ní parẹ́ láéláé, ẹ ní jábọ́ láéláé. Àlùbáríkà fẹ́ tẹ́ ní sí mi tí ọba tó ní mí dẹ̀ mọ̀ pé ní ẹnu ẹ̀ mo máa ń sọ pé Àtáọ̀jà bàbá mi ni. Wàláì, mo fi Ọlọ́run, nígbà tí wọ́n gbéwèé dé lóru láti Bẹ̀nẹ̀, bàbá tó gbé ìwé yẹn wá, onílé kẹta ni ọba náà. Ó gbé ìwé dọ̀rọ̀ bàbá, ó ní bàbá Àtáọ̀jà yẹn, ó ló nífẹ̀ẹ́ mi tán. Ó lóun dọ̀rọ̀ bàbá láago 2 òru, ó ní bàbá mú bá rò pé gbé wá lọ sọ fún president Bẹ̀nẹ̀ pé ọmọ mi ni mo sáìn fún, lọ fi hàn Buhari pé èmi Àtáọ̀jà sáìn pé ọmọ mi ni gbowó wọn gbọdọ̀ gbé wálé láti Bẹ̀nẹ̀. Àwọn ọba kan sá bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ẹnu mo fi sọ, ọba kan bẹ́ẹ̀ nùlú mi tó sá tí ò lè sáìn, tọ́jú ọba tó súnmọ́ mi kò sáìn ìwé yẹn. Onílé kẹta kọ́ ló ń jẹ́ bí ọba yẹn ó gùn. Ó ní Àtáọ̀jà tọ́ bọ̀ wé yẹn, ọdẹ́rù bà wọn. Ó laago 2 òru lòún kan géètì bàbá. Ó ní bàbá ní talẹ́ náà, wọ́n sọ pé orílẹ̀ kékeré fẹ́. Ó sọ pé president Benin ní àwọn nídìí ọba aládé tó jẹ́ ọba tó lóko 20 20 tí ó sọ fi ọwọ́ sí ìwé pé wọ́n gbọ́dọ̀ pé Sunday Igboho fún Buhari. Ó ní àwọn ọba, gbogbo ọba Ògùn, àwọn ọba Aláké, wọ́n sáìn, Àwùjalẹ̀ sáìn. Ó lóun pé àwọn tún nídìí àwọn ọba ní sáìdì wa ń bí. Ó lóun kẹ́ ń bọ̀ lọ́dọ̀ bàbá Àtáọ̀jà ni. Ó lóun believe. Ó ní mo sì kànlẹ̀kùn bàbá yìí tó ní olóòtú bàbá gba bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀ rò fún mi wá. Bàbá tún kọ fún nèmú ẹ̀ síbẹ̀ pé èmi Àtáọ̀jà ẹ̀rí kọ́ọ̀dù mi, mo sáìn ipe ọmọ mi ní Ìgbòho, ẹ lọ fi yẹn Buhari, wọn gbọdọ̀ Buhari.
Ẹ ṣe kábíyèsí o.
Èmi yóò kún kẹ̀ ní parẹ́ láéláé. Mo fi bàbá wa Àtáọ̀jà, mo fi kí gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo dẹ̀ fi ń dá gbogbo àwọn tí sọ̀rọ̀ wọ́n ń pè mí pé ẹ bàbá sáìdì ẹnìkan, bàbá ò ṣe tàwọn onírọ̀ ni. Èmi mọ̀ lọ́dọ̀ Ọlọ́run mi pé ọba tó jókòó yìí, ọba Tinubu ni, bàbá Tinubu làtáọ̀jà. Kò sì ní fẹ́ kí Tinubu ó ṣubú. Gbogbo àdúrà rẹ̀, Tinubu ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì ni. Ọba tó ní mímọ̀ bẹ́ẹ̀, torí pé aládùúrà ni bàbá, àfàlà ni bàbá. Gbogbo àti bá dé lóru pé bàbá mo ti fà ó yíwọ́, bàbá òní fọkàn rẹ balẹ̀, sátẹ̀wọ́ ẹ̀ ṣe ṣàdúrà fún yóò sì rí bẹ́ẹ̀. Àdúrà tí gbogbo ayé ń ṣe fún yín àtúnṣe àtàjẹ́ yọmọ gbà lórí yìí ni ẹ ní ṣìṣe láéláé. Ẹnu mi ọgbà àdúrà bàbá ọmọ sí bàbá rẹ̀. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé á ní bàbá mi, Ọlọ́run jẹ́ rí yín pẹ́, bàbá, Ọlọ́run jẹ́ rí yín pẹ́. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣàdúrà fún, torí pé owó ọba owó ni, ọba ọlá ni, ọba yìí ni, ọba ohun gbogbo tí ń bẹ lórí ẹ̀. Ohun tó wá kù fún àwa ọmọ ọlá, ọmọ ọlá làwa. Àwọn ọmọ sọ pé bàbá wa, Ọlọ́run jẹ́ àárí pẹ́, torí pàwọn náà fẹ́ pẹ́. Mo dúpẹ́, kábíyèsí. Wọ́n ṣe kábíyèsí fún bàbá ọ̀la. Wọ́n wá jókòó nu yàrá ya rẹ̀ àbí nu yàrá bàbá rẹ̀ wá ní ọ̀dẹ̀ ìṣe alákọ̀ọ́kọ́ tí bàbá rẹ̀ wá lálákọ̀ọ́kọ́ ọmọ tó bí bàbá òní wa lọ bẹ̀ lọ́dún náà nígbà tó ṣe gbogbo ètùtù yẹn tán, gbogbo tó ń sọ mi gbogbo wá kí wàá fi ṣe sọ fún mi. Bàbá òní lọ́wọ́ lọ síbẹ̀, bàbá wa dé sọ́jú ló lọ bẹ̀, wọ́n lọ parí ìjà yẹn ń gbà. So Ọlọ́run bá tó ṣe bẹ́ẹ̀, nígbà tí bàbá wa lọ tán, ó tún wá gbẹ̀yìn wa gẹ́gẹ́ bí ọba àlàáfíà. Bàbá àgbàlagbà ní láti inú wa, torí pé gbogbo nǹkan tẹ́ ń gbà mọ́ra àtúntẹ̀ ń ṣe bẹ́ẹ̀ bá lójú inú tó jẹ́ tó lọ́pọlọ tó dẹ̀ jẹ́ ọmọ àgbà, yóò rí pé àgbà yẹn ti wá láti lẹ̀ ní ipò àgbàlagbà bá gbà. Níjọ́ kan, èmi ò lè pẹ́ ní ẹlọ́ba, mo lè pé mọ́gàjì mi torí kì í sọba lójú mi. Bàbá mi wá àwọn àmì program kan lẹ́kọ̀ọ́. Bàbá tí ń dúró pé bàbá òní bẹ́ẹ̀ ní ọjà aago 1 òru, bàbá bá délé náà dóde. Bàbá mi wọn rántí ọ̀rọ̀ tí mo sọ yìí, vice president ní bẹ́ẹ̀, Ọ̀ṣínbàjò wà ńbẹ̀ ni bàbá mi wá dé. Mọ́gàjì yẹn, torí mi ò ká kọ́ba, ọ wá lọ bá bàbá pé ẹ ti pẹ́ jẹ́, ẹ ti pẹ́ jù. Máa gba microphone wọn ni, à dídìrín ni wọ́n ní. Wọ́n ní ọba àdélágo 2, ọba àdélágo 3 òru àdóde ni wọ́n mọ̀ ń dóde ọ̀ní ni ọ̀ní lóde yẹn. Ó inú bí mọ́gàjì wọn nírú wọ̀ yìí, mọ́gàjì ni ẹ nígbàdàn ọ̀ ìsọ̀bà. Ṣùgbọ́n nínú mi pé ní ọtọ́ wá bàdàn, bàbá Olúbàdàn kò tí ì Olúbàdàn nígbà náà, wọ́n sì wà ní bẹ́ẹ̀ bíi nọ́mbà 3 sí Olúbàdàn ìgbà náà. Bàbá wa ní tàlélẹ̀ wọn lọ ẹ lọ lọ jókòó láyé àwọn mọ́gàjì, mọ́gàjì ni wọn ọ̀rọ̀ tó ti sọ fún ọ òdìbò ní sẹ ọ̀ní lè débi kọ́ mọ́ gbàgàjì ní tó bá ṣe àga òní sírè nọ́mbà wà lòun òun sì mọ́tò lọ jókòó láàrin àwọn mọ́gàjì.
Ọlọ́run nípa eré bàbá mi, Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́mìí. Àṣẹ tí Ọlọ́run fún yín kékeré fi wá tún ayé sí kò ní kó lọ́dọ̀ yín láéláé. Àṣẹ lọ́lọ́run fún yín kékeré fi wá tún ayé sí kò ní kó lọ́dọ̀ yín láéláé. Ọlọ́run bá tó ṣe ní ẹni àkọ́kọ́ kò ní gbà lọ́wọ́ yín láéláé. Gbogbo nǹkan lọ́lọ́run fún yín. Mo sọ lẹ́ẹ̀kan pé mi ò rọ́lọ́run, mi ì rí Jésù, mi ì rí àná Muhammad sallallahu alaihi wasallam. Ọmọ orí bàbá mi Ọọ̀ni, mo sì wà ní orí ìtẹ́ bàbá mi Ọọ̀ni tí mo jókòó ńbẹ̀ tí mo fẹ́ mo fọ́ ẹlẹ́sẹ̀. Ìyẹn ti fi hàn yín pé mo ti rọ́lọ́run náà, torí pé àdúrà táwọn bàbá ilé bá ṣe fún yẹn mọ́mọ́ yẹn. Bàbá mi ní bó ṣe ń lọ yìí, ìgbà láìpẹ́ láì jìnnà ọ̀ ń bọ̀ nílé tó jókòó tó mọ̀ bọ́ bá jẹun. Ó rí bàbí òrí bẹ́ẹ̀. Ẹ bá mi ṣe kábíyèsí. Òun la fi ṣe olórí ìlú ẹkùn lọ́sùn State gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi rán mi. Mo sì ti àti fi búra fún lóṣogbo lẹ́nu bàdẹ̀ sí sọ bẹ́ẹ̀ náà. Mo ń sọ pé tá a bá ti ń kó mi á lọ gba ìwúre lọ́dọ̀ number one bàbá wa mi tó oríire ni wọ́n ní ní olórí aládé gbogbo ṣàdúrà fún rẹ̀. Bọ́jú ẹ̀jọ́ mọ̀ fẹ́ oògùn tó fẹ́ gbà yọ ọ̀gbá rí o tó lè gbà rẹ̀ gan láàrin ọdún bíi 20 ọmọ ọlọ́kùnrin. Ṣùgbọ́n tó Ọlọ́run bá tó ní kí bàbá jẹ́ olórí gbogbo àtọmọdé àtàgbà, ó gbà fẹ́ everybody, ó sílẹ̀kùn ẹlẹ̀ fún gbogbo ayé pé òun ni bàbá gbogbo yín. Bàbá wa ní ọ̀yà ìmọ̀bọ̀ ẹ sílẹ̀kùn pé gbogbo wọn wọlé torí mọ̀ ọmọ mi ò ní dání. Bàbá, Ọlọ́run bá tó ní mi yóò tó bá mi sílẹ̀kùn àlàáfíà fún ayé. Bàbá pé aláṣẹ bàbá mi, mo kàn fẹ́ kẹ́ ṣàdúrà fún bàbá, ṣàdúrà fún tán, ẹ bá wá bí kórúkọ kan tó mọ̀ fún inú igbó òun ṣe fẹ́ wá fẹ́ràn wọn.
Kábíyèsí o. Kábíyèsí o.
Bàbá wọnú chọ́ọ̀chì, wọ́n wá jalè mẹ́. Àwọn ará chọ́ọ̀chì wọn ni wọ́n fọlọ́pàá mú pásítọ̀ ní ẹbí lẹ̀. Onígbà ẹgbẹ́ lórí Olúwa ló ti wá jí nǹkan, wá jí nǹkan nínú nǹkan bàbá rẹ̀ ni. Ó ọmọ bàbá gbogbo wá sí. Ó jẹ́ kó pè ní bàbá mi. Bàbá mi dá wọn lọ́lá àtọ̀kadà tó mọ̀ orí burúkú.
Kábíyèsí o.
Ẹ bá fẹ́ràn wọn ní ti dáadáa ilẹ̀ ní wọn. Ọlọ́run bá tó ní tó fi ń kẹwàá kò ní gbà yín lọ́wọ́ wa. Kò ní gbà yín lọ́wọ́ wa. Nígbà tí bá lo bí 170 years, 70 years nínú ayé, àwọn ọmọ pé bàbá fẹ́ lò 30 sí. Bàbá èèyàn fẹ́ kí bàbá ọlọ́wọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ sí good morning ní báyìí. Nígbà tí bá ṣe débi good afternoon, nígbà tó bá débi good evening, àwọn ọmọ pé bàbá ìrọ̀ ẹsẹ̀ ẹjẹ́ kẹ́ tó ṣe good morning lẹ́ẹ̀kan sí yóò ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Láì ní lóòdù pẹ̀lú bàbá wa kábíyèsí, wọ́n sọ̀rọ̀ sí ohun tí ọmọ wọn sọ, bàbá ó dẹ̀ tún lóye.
Ẹkùn bí torítorí ẹkùn bí tìrùtìrù díẹ̀. Nínú ojú ẹkùn tí ìdẹ́rù bá dé lóru, àdìjọ́nú.
ALF Yorùbá TV.